Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ariwo ẹ̀ ta ti ń pe porí ẹ̀ látijọ́ yìí, òun ni lára àwọn tajà sọ pé àwọn justice yìí ní ìkan nínú wọn, ó yẹ kẹ́ ti mọ̀, ó máa ń ṣe, ó máa ń sá sí, ó máa ń fà sẹ́yìn tó bá ti ń dárúkọ bí legal team àbí kọ̀kọ̀. Ọkùnrin ni o, is one of the hosts. Òun gan wẹ́ ò mọ́, ó ń ṣiṣẹ́ fún bàbá ọmọ yẹn. Mo tún rí yẹn náà ní last week yìí ni o, tó yẹ pé ó sọ pé àṣírí wọn fẹ́ tú lójú àlá yẹn.
Ẹ lè fún wa ní first letter.
Ẹni sùúrù, bí àṣírí ṣe fẹ́ wá tú lójú àlá yẹn, àṣírí fẹ́ tú ni lójú àlá yẹn, àṣírí Wùnmí fẹ́ tú. Bí Wùnmí ṣe lọ bá ìyá Mohbad nìyẹn, tó so láṣọ mú pé tí anything bá ṣẹlẹ̀, pé tí anything bá ṣẹlẹ̀, àti ìyá Mohbad àti Àdúrà àti Blessing, wá kà wọ́n fún pé gbogbo wọn ló máa kú. Bí ìyá Mohbad ṣe bẹ̀rẹ̀ sí ní gbọ̀n nìyẹn lójú àlá yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ó wá bẹ́ẹ̀, ó wá bẹ́ẹ̀. Bí Wùnmí ṣe pariwo tó kí fún, tó kí fún bí ẹlẹ́, ó kàn bọ́ sínú mọ́tò náà wà àtàwọn gang ẹ̀. Bó ṣe drive away nìyẹn. Bó ṣe wá lọ, bí ìyá Mohbad ṣe wá dáhùn nìyẹn pé, "Ah, ah, ẹ wo, ẹ wá yé òun, ó ṣe pé òun ò fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ pa òun lọ́mọ ni, ó fẹ́ pa òun náà ni, bó ṣe pa ọmọ òun ni nǹkan kan." Ó wá dárúkọ bàbá ọmọ, ó wá dárúkọ bàbá ọmọ. Ó lóun mọ ẹni tó lọ́mọ. Ó wá dárúkọ bàbá ọmọ yẹn lójú àlá yẹn.
Ṣé ẹni tó ń rò
bàbá ọmọ yẹn? Bó ṣe wá dárúkọ bàbá ọmọ yẹn, bó ṣe wá dárúkọ bàbá ọmọ yẹn, ó wá dáhùn pé òun ò gbúdọ̀ sọ ni, tóun bá sọ, òun mọ̀ pé nǹkan tó fẹ́ gbẹ̀yìn ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ yìí, pé kó ń jọ pé báwo ló ṣe fẹ́ ṣe tí Wùnmí ò ní pa gbogbo ìran òun. Bó ṣe sọ lójú àlá yẹn nìyẹn. Ṣé rí Naira Marley, truly, ọwọ́ Naira Marley ò mọ́ o.
I'm telling you.
Ọwọ́ Naira Marley ò mọ́ sínú ikú bọ̀bọ́ yẹn.
Àwọn èèyàn sọ pé ẹ ṣó wà ń
Reason tẹ́tí rí Naira Marley tó dákẹ́ nìyẹn. Ọwọ́ ò mọ́. Tẹ bá dẹ̀ wò dáadáa, Naira Marley.
Naira Marley ò ní ìdá tí wà ń bẹ̀. Á ti sọ gbogbo kínní, á ti sọ sẹ́yìn sẹ́yìn nígbà tí wọ́n fẹ́ fi tán fẹ́ kó tó tẹ̀dí pé wọ́n extradite àwọn Naira Marley yẹn. A ti sọ ti pẹ́ wípé kò need. Kí ni ṣé tí mo bá fẹ́ ṣe nǹkan ní Nàìjíríà sìn, kò ń ṣe fóònù mi ni tí màá sọ pé yá, ẹ lọ síbí, ẹ lọ síbí, màá ti transfer owó sí wọn ní? Ọlọ́run, God forbid, kí n sọ pé kẹ́ni kí àwọn kankan lọ ṣe kinní kan nísìn, kó lọ ṣe nǹkan tí ò dáa. Kì í ṣe bíbá ni mo máa wà tí mo máa pè wọ́n, tí màá sanwó sínú àkáǹtì wọn, táwọn dẹ̀ lọ carry out kinní. So ta ló ṣiṣẹ́ yẹn gangan tí ìbá èmi gangan mo ṣe?
Àǹtí kan tí ẹ máa wo nǹkan mà, ẹ tún máa wo eléyìí mà. Ok, tẹ́ bá sọ pé Naira Marley ò mọ nǹkan kan, ok, fine, àbí ẹ jẹ́ ká sọ pé kò mọ nǹkan kan, àbí? Ṣùgbọ́n ẹni tó jẹ́ right guy yẹ, right man yẹ, ìyẹn Sam Larry, ó dẹ̀ ń dá sọ̀rọ̀ ikú Mohbad. Ẹ wá sọ fún mi tó ní pé all session has been settled, case closed, kí ló mean? On what ground? Ẹ wá sọ fún mi pé nǹkan tí Sam Larry bá ṣe, Naira Marley ò ní mọ̀ sí. Ẹ bẹ́ẹ̀ kan máa purọ́ fúnra wa. Gbogbo kínní wọ́n fi ṣe awo ni, gbogbo wọn ló mọ̀ sí. Àní mo sọ fún yín pé Náírà ò mọ̀ sí. Ó ti fún ìyá Mohbad, ó fún ẹ̀dẹ̀mọ́pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Ó lè má jẹ́ pé physically ó fún ìyá Mohbad lówó pé fún, but through wọn, ìyá Mohbad gba owó. Bẹ́ẹ̀ ni mo and abọ́ olórí burúkú, ó fi ọmọ yẹn spiritually náà, ó tún fi ọmọ yẹn dájọ́.
Ẹ jẹ́ káwa náà bá yín dáhùn díẹ̀ sí, ẹ má bínú.
Okay, go ahead, sir.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tiwa ò ń pẹ́. Mọ́mí ìmọ́lẹ̀, ẹ kú wájú ń bẹ̀, everybody, ẹ kú ètò. Ṣe rí Madam God is kidding lórúkọ wọn yẹn, ẹ ń sọ kankan bẹ́ẹ̀ pé bóyá kò lè ẹ tí tó bá jẹ́wọ́ wọ́n lè filẹ̀ wọ́n bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń ṣe case o. Number one, is an homicide case inú ilé. Case tó dẹ̀ tó wá wà lẹ̀ tó lọ́mọ wọn lọ́wọ́ yẹn, wọ́n máa lọ mọ́ ti Mohbad ni. Ìyẹn ti ṣúọ̀ jù because àwọn méjèèjì tó ń impersonate ara wọn yẹn, inú ilé yẹn náà ń gbé. Ẹni tí ó ní wọ́n impersonate fóònù òun, ó ń gbénu ilé. Ìwọ tó impersonate fóònù yẹn, if it is true, ó gbénu ilé. So, and that message is just a sign to the police pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yẹn nìyẹn.
Nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yẹn nìyẹn. So tán bá ti investigate àwọn méjèèjì, tán bá ti investigate àwọn méjèèjì, wọ́n máa ní kí ló ń ṣe ẹni tó pè mí.
Alright, wọ́n receive call lọ́wọ́, wọ́n receive call. Ṣe rí?
Bá a ṣe ń sọ lọ. Bẹ́ẹ̀ ni, I mean, Mr. Ṣe Prince wọ́n right, but nǹkan tá à ń sọ ń sìn ni pé.
Ẹ jọ̀ọ́, má bínú jàre, call kan ló wọrí ẹ̀. So now, ẹ má bínú, ẹ jọ̀ọ́. So nǹkan tí bá ti investigate méjèèjì yẹn, àwọn méjèèjì yẹn, wọ́n sì tẹ́ẹ̀bá tọ́wọ́n bá aṣọ́ra, wọ́n sì máa ti àdúrà mọ́lé, wọ́n sì mẹ́yẹ bọ̀ lápò ni, because tí ọmọ tí bí bá sọ pé lóòótọ́ òun impersonate ẹ̀ ni, wọ́n á béèrè reason tó fi impersonate ẹ̀. Kí ló dé tó kọlu message yẹn? Ibi tí investigation yẹn ti máa wá bẹ̀rẹ̀ nìyẹn. And God so good, bàbá ọmọ fúnra rẹ̀ àti lọ́ọ̀yà wọ́n ní wọ́n tún lọ síbẹ̀, so they are interested in that case. Tó bá wá establish case yẹn wípé Wùnmí lótìtọ́ ló tì í, tí adájọ́ bá kàn fẹ́ help ẹ̀ náà, máa kàn sọ di manslaughter. Adájọ́ yẹn fẹ́ help ẹ̀ and they have to change their motion, file motion yẹn. Wọ́n á ní kó lọ tún file motion yẹn sọ, kàn sọ di manslaughter, wọ́n á kàn fún lẹ́wọ̀n, kò wọ̀ ní jẹ́, wọ́n á kò lórí murder charge ìyẹn pé wọ́n fẹ́ help ẹ̀ nìyẹn. But pé tán bá lè establish pé wọ́n kàn jà lásán, ó tí o kò tí o, ó máa ṣẹ̀wọ̀n, because inú ìjà yẹn ló kú sí yẹn, tán bá ti lè establish ẹ̀ bẹ́ẹ̀ yẹn. But Dàmọ́lá, kátẹ̀wá gbà pé Dàmọ́lá impersonate àdúrà, kí ni motive ẹ̀ láti ṣe nǹkan yẹn? Ọlọ́pàá máa béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá wá ń tẹ̀ láti cover one or two things, wọ́n máa gba, wọ́n á ti gba fóònù gbogbo wọn. Ṣé mo pé torí pàwọn wà ń ta láàṣẹ mọ nǹkan tó ń lọ, gbogbo ẹ̀kọ́ la máa mọ̀ lórí social media. Immediately tó ti ṣẹlẹ̀ yẹn, wọ́n á ti gba fóònù Dàmọ́lá, wọ́n á ti gba fóònù àdúrà náà, wọ́n á ti tọwọ́ bọ̀ nǹkan táwa ò mọ̀, wọ́n á ti rí. Ṣe rí àwọn ọlọ́pàá yẹn, wọ́n ò stupid. Àgàgà tí Yomi tún ti ní interest ẹ mọ̀ pé àwọn tó ti ní interest nínú case wọ́n ti pọ̀ gan. Yomi ìyẹn ti competition sí Pàǹtí, and ibi táwọn dẹ̀ gbé case lọ ní command yẹn, Pàǹtí senior ẹ̀, wọ́n sì máa gba case yẹn padà sí Pàǹtí. Tó bá bẹ̀rẹ̀ sí treat case ẹ̀ Yomi, wọ́n á call fún case file tó wà ní command, ó máa padà wá sí Pàǹtí. And mo dẹ̀ gbọ́ tí Yomi sọ pé tí wọ́n bá ṣe pàtó bá tẹ̀hún lọ́rùn, she can still go further. Ó ń lọ zone 2 nìyẹn, and zone 2 is federal. Case yẹn sì máa long. Àgàgà àwọn ọmọ tó ti lọ há sínú ẹ̀sìn yẹn, they cannot go unpunished, because ó ti fojú gbàgbàgbàgbà wọn sìn pé wọ́n jà nínú ilé yẹn, because ẹni tó kọ message yẹn kò kàn lè dédé kàn ronú pé kóun tẹ̀sí that stupid message, kó kàn pé ẹ ọwọ́ yún òun, kóun kàn type that stupid message when there is a.
Bọ́sà, kí ló dé tí Kàrímọ́ wá fi ń defend àdúrà, tó fi ń jà, tó fi ní pé ṣé wọ́n fẹ́ kí ṣé wọ́n fẹ́ kàdúrà lọ sẹ́wọ̀n kan lọ kó má mu gàrí sí lọ́wọ́?
Ẹ mọ̀ pé ibi tí ọpọlọ ẹ, ibi tó ọpọlọ ẹ pé dé nìyẹn. So tí àbúrò tó bá jẹ́ àbúrò ló pa ẹ̀gbọ́n ẹ̀, so wọ́n á ní títorí pé wọ́n ti jẹ́ ọmọ ìyá méjì, wọn ò gbọ́dọ̀ dájọ́ fẹ́ni tó pa ẹ̀gbọ́n ẹ̀ yẹn. Ibi tọpọlọ tí ẹ pé sí nìyẹn jàre. Má máa sọ̀rọ̀ ọmọ yẹn, ọmọ yẹn ò lọ́pọlọ. Gbogbo nǹkan tó wà, ìyá ẹ̀ ti kọ́ ọpọlọ orí ẹ̀ kúrò. Ẹ má máa sọ̀rọ̀ ẹ̀. Now, case yẹn is going to be a long case. Ṣé ẹ mọ̀ wípé àwọn ọlọ́pàá wọ́n sì máa prosecute case yẹn, àfi tí Ṣítù bá gbà á mọ́ wọn lọ́wọ́. Then when the police do all their investigation pẹ̀lú ti coroner inquest, Gbogbo ẹni tó bá ti find one or two things nínú wọn, gbogbo wọn ló ń lọ sí high court. Bó ṣe wà yẹn sì, wọn ò lè dá gbé case lè lọ sí high court no. Wọ́n máa ní sùúrù fún wọn kí coroner inquest parí ni. Ọmọ yẹn lè wà ní detention bẹ́ẹ̀ yẹn, kó má bail ẹ̀ títí dìgbà tó máa fi gbà pókè èèyàn márùn-ún náà fẹ́ kó lọ sí ní àdéhùn. Tó bá dẹ̀ kó wọn lọ, ọmọ yẹn á sọ reason tó ń fi kọ message yẹn o pẹ̀lú fídíò, 3 minutes fídíò yẹn. Wọ́n á mọ ibi tó ti wá, wọ́n á mọ ẹni tó generate ẹ̀. So gbogbo àsọpọ̀ àdúrà ló ṣe o, kíní kan ló ṣe. Àwọn méjèèjì ń gbénu lé yẹn. Kálẹ̀ nìkan ò gbénu lé yẹn ń sìn àání wọ́n fẹ́ fi kó bá àdúrà bọ̀. Táwọn méjèèjì ti ń gbénu lé yẹn, nǹkan tó mọ̀ ni wọ́n type jáde yẹn. Ẹ mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ọlọ́run sìn kíákíá ni. Ọmọ yẹn ò sun, ọmọ yẹn fúnra rẹ̀ ń jà fúnra ẹ̀. Ọmọ yẹn ló tì wọ́n nídìí kán máa ṣe wọ́nran wọ̀nran wọ́nran wọ̀nran yẹn. Kì í ṣe pé owó tó fẹ́ gbà. Ọmọ yẹn ò sùn ni. Ọmọ yẹn ló push wọ́n dì í wípé ọwọ́ yín lẹ máa fi ṣera yín. Ó ṣe wá jẹ́ Wùnmí ní Dàmọ́lá pè pé kó wá bèèlò òun. Ó mọ̀ wípé tó bá fa gbùrù gbùrù yá fa gbó, Wùnmí tètè wá bail mi. Wọ́n mọ̀ nǹkan tí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
Ṣé Wùmí ló wá lọ bail Dàmọ́lá báyìí? Ṣọ́n ti bail Dàmọ́lá ni?
Irọ́, wọn ò tí ì bail ẹ̀ o. A kàn gbọ́ pé wọ́n sọ pé ó ń pe Wùnmí pé nígbà tó wà ní ọ̀gànbọ̀ yẹn pé kán wá sáré bail òun bẹ̀.
Ṣé Wùmí máa wá lọ ṣá?
Ah, òun náà ni mo sọ pé kò lè lọ. Ẹ mọ̀ pé kíní yẹn ti há, gbogbo wọn máa sáǹsì ní nísìnyí. Wọn ò ní mọ̀ nǹkan statement tí Dàmọ́lá ti kọ, ẹ̀rù á bà wọ́n láti lọ bẹ̀. Kò sẹ́ni tó lè mọ statement tọmọ yẹn ti kọ. A ti ṣe statement ní ọ̀gá gàbọ̀tọ̀ kọ́kọ́ tì mọ́lẹ̀ àbí mi wọn lọ́bẹ̀ yẹn. A tún ti ṣe statement ní command tó tún gbé lọ yẹn. A tún àìmọye statement.
Prince, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan sà. Bọ̀ tí ó bá jẹ́ pé lóòótọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, tí ó bá jẹ́ pé spirit Mohbad ló ń tì wọ́n, wáyé tó fi jẹ́ pé Darosha gan tó wá lọ report Dàmọ́lá yẹn gan ní station pé ó yẹ arrest ẹ̀?
Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní wípé àwọn Dàróṣà fẹ́ prove innocent ni. Nígbà tó ti di pé messages yẹn ti leak, wọ́n á ní, à ẹ jẹ́ ká tètè lọ report o, message yìí ó ti leak o, kó tó di pé kọ́ máa wá káwa kọ́ máa arrest wa o. Àwọn fẹ́ play smart lórí Dàmọ́lá ni. Àwọn fẹ́ play smart ni because ẹ mọ̀ pé
ọ̀kan tó fẹ́ gbà fún wọn, ṣé àwọn àṣírí wọn máa náà ní.
because wọn ò mọ bí tí message yẹn wọn ò mọ bí tó ti dé.
Ṣé Dàmọ́lá Jẹ̀yà ni? Ṣé Dàmọ́lá máa fẹ́ dá nìkan jẹ̀yà ni?
Ẹ̀hẹ́n, ibi tí mò ń sọ gangan nìyẹn. Òun ni mo sọ pé tó bá ti débi ṣúṣu fùrọ̀ máa là. Tí Dàmọ́lá bá ti ń rí ẹ̀wọ̀n lọ́ọ̀kan báyìí, tọ́jọ́ tó bá gbé dé kóòtù, ìjọ yẹn ló máa kà boroboro pé kán ṣòun jẹ́jẹ́. Lóòótọ́ ni message tó ń kọ, ọ̀kan tó ṣẹlẹ̀ lòun sọ yẹn. So at the end of the day, Dàmọ́lá will become a witness. But nsìn wọ́n sì mú as an accused ni. Tí Dàmọ́lá bá ti lè give submission pé lóòótọ́ ló ṣẹlẹ̀, ó ń lọ sí court as a witness ni. Kò sí kan tó fẹ́ ṣe fún mọ́. But at the end of the day, tó bá wà lọ ń parọ́ pé ẹ òun kàn mọ́mọ́ sọ bẹ́ẹ̀ ni, òun kàn òun lọ jẹ̀wà nìyẹn, because this is an homicide case. Ó dẹ̀ wà nínú ilé yẹn tọmọ yẹn kú sí. So àwọn méjèèjì tọjọ́ ń dùn mọ́ra wọn lọ́wọ́ sí, àwọn méjèèjì ló wà nínú ilé yẹn. So ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ, ẹ jẹ́ ká máa wò now. Àwọn bàbá ọmọ àti lọ́ọ̀yà bá ṣe gbọ́ sí wọn náà ti lọ bẹ̀, so which is they have interest in the case. Then Yomi náà ó ní interest in the case, so case yẹn ti Ó ti wà compounded.
Ẹ sà, please, mo fẹ́ béèrè question kan ṣá o. Tó bá jẹ́ pé ìjà tí wọ́n ní Mohbad àti Wùnmí jà nulẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé cause of ìjà yẹn lórí ọmọ yẹn náà ni, ṣe fi pé àwọn bàbá ọmọ wọn wá ní ti lọ rin eléyìí tó tún ṣẹlẹ̀ yìí pẹ̀lú Dàmọ́lá?
Ẹ ṣe rí gbogbo nǹkan kọ́ láàárín. Ẹ ṣáà rí i pé kò sẹ́ni tó tú wọn dì í sí tó fi kọ ọwọ́ ara wọn kọ message jáde. So gbogbo nǹkan kọ́ láàárín wọ́n ní kò sẹ́ni tọ́lọ́wọ́n ọba ò lè mú tásìkò bá ti tó. Ẹ mọ̀ wípé now Yomi tó ti ní ọwọ́ ń bẹ̀ yẹn ń sìn, àfi tó bá máa bá Yomi kí Yomi wá yí statement ẹ̀ padà ló kù. Tó bá ti bá Yomi pé kó yí statement ẹ̀ padà, kò sí. Wọ́n ti wọ àwọn ọmọ yẹn ti wà nù sọ̀lọ̀ ready. Tó wá jẹ́ pé nǹkan tó yí sí bẹ́ẹ̀ yẹn ni, ẹ mọ̀ kí wọ́n á ti bail Dàmọ́lá látijọ́ yìí.
Ẹ sà, ṣé wọ́n ti confirm pé Dàmọ́lá ni pé kò ń ṣàdúrà?
No, according to nǹkan tó wà níta, allege ni now.
Oh, okay.
Kò sí allege ni, so nobody can say Àdúrà ló kọ́, nobody can say Dàmọ́lá, but the two of them, they were alleged until through the investigation náà máa fi mọ ẹni tó ṣe gangan.
And Dàmọ́lá yẹn, ẹnu ẹ̀ dẹ̀ máa ń mú bá ọmọ Ìbàdàn kò ní.
Ẹ̀hẹ́n, ẹ rí i pé ẹnu ẹ̀ tó mú náà lọ́lọ́run fi kó bá yẹn. Ẹnu ẹ̀ tó mú lọ́lọ́run fi kó bá yẹn lẹ́yìn Ọlọ́run kàn fẹ́ kó.
Dàmọ́lá olórí burúkú yìí, òun ló mú ló ń wọ́ bàbá yìí, tó ń drag bàbá yìí. Kò sí orúkọ tí ò pe bàbá yìí tán, kò sí èpè tí ò ṣe fún bàbá yìí tán ní ọmọ Dàmọ́lá yẹn.
Ẹ máa bẹ́tò lọ. Ọlọ́run, ẹ mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú yàn sí.
Àti àwọn olórí burúkú tó sọ pé wọ́n wá justice fún Mohbad, tẹ sọ pé ẹ bàbá ò lè rán àdúrà lọ sẹ́wọ̀n, bàbá ò ní fẹ́ kàdúrà ṣe kinní kan, bàbá ò ní fẹ́ kó ṣe kinní kan. Àwọn bàbá mà ti lọ sí station báyìí sí.
Ẹ mọ̀ pé Case tó wà lẹ́yìn sí
Bàbá ò mà sọ pé ó kè fọmọ mi lẹ̀.
Case tó wà lẹ̀ ti ju ti bàbá lọ.
Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin abanilórúkọ jẹ́.
Public case lélẹ́yìí, ó ti ju ti bàbá lọ náà. Bàbá gan ò lè withdraw case mọ́ náà. Case ìjọba lélẹ́yìí, bàbá ò lè withdraw case yẹn mọ́.
Bàbá bá ṣe ní withdraw case yẹn, bàbá máa jẹ̀bi.
Hello, hello, Daddy.
Bàbá náà máa gbogbo orúkọ náà máa pe bàbá yẹn. Bàbá ò gbúdọ̀ wí, bàbá ò lè withdraw ẹ̀ níbi tí ọ̀rọ̀ dé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí. Tí bàbá bá lọ sọ pé ẹ òun ò ṣe case mọ́, ẹ mọ orúkọ tí wọ́n ti pe bàbá yìí lórí ọ̀rọ̀ yìí ni wọ́n ti tarnish orúkọ bàbá yẹn.
Bàbá ò lè sọ bẹ́ẹ̀. Ẹ mọ iye tíjọba ti ná lórí case ni. Bàbá ò lè sọ bẹ́ẹ̀, kò possible. Ìjọba ló ní case, kì í ṣe bàbá. Bàbá is a witness. Bàbá is a witness.
Hello, sir.
Ìjọba ló ní case.
Hello, Daddy.
Sá má.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè, ṣé kì í ṣe nǹkan tèmi tún rò ó, ṣé kì í ṣe pé wọ́n fẹ́ outsmart case yẹn lọ́ ṣe dọ́gbọ́n lọ mú lọ́lọ́ ṣe lọ arrest Dàmọ́lá yẹn in because of bí Yomi ṣe leak video ẹ̀ kíní yẹn fún Kàrímọ́? Kàrímọ́ ti pe àwọn unnecessary people pé ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tí ó ti wà ń ta o, làwọn yẹn ṣe sáré lọ arrest Dàmọ́lá káwọn ba lè yọra wọn kúrò nù ẹ̀ sà.
Ṣe ṣe ti rí number one, ṣe rí fídíò tó ṣe rí kan tó ṣẹlẹ̀ ni pé fídíò tó leak yẹn, nínú àtúmọ̀ bó ṣe ti leak yẹn, àwọn Dàróṣà òun ni mo sọ lẹ́ẹ̀kan, fẹ́ play smart lórí Dàmọ́lá ni pé kọ́ tètè lọ report pé fóònù yẹn wọ́n jí ni, tó ti yé yín.
No now, wọ́n ti pè kó ní pé Wọ́n ti
But now, tó bá jẹ́ lótìtọ́ lọ́ jí fóònù ìyẹn, dẹ̀ wà lọ́wọ́ Dàmọ́lá náà bó ṣe jí. Tó bá dẹ̀ pé wọ́n jí, kí àkódẹ̀ takò àdúrà pé rọ́ ló pa wọ́n ló type nǹkan ẹ̀ máa parọ́ ọwọ́ bẹ́ẹ̀ bọ́ wọ́n yìí máa ṣe nìyẹn. Kò sí nǹkan tó lè ṣe sí, kò sọ́nà. Àwọn méjèèjì, ẹnìkan máa jìyà náà. Méjèèjì yẹn, àwọn méjèèjì wọn ò lè fúri lórí case yẹn because wọ́n jọ ń gbénu lé yẹn.
Ṣáàdúrà ṣì wà ní ṣé Àdúrà wà ní detention?
Wọ́n jọ ń gbénu lé yẹn ni.
Because mo ń gbọ́ tí Kàrímọ́ sọ pé ó ti counter sue Yomi, ó counter sue Yomi.
Gbogbo yẹn má dáa rí. Gbogbo nǹkan tó kàn ń ṣe yẹn, they are only trying to buy their day. Ẹnu fáwọn ọlọ́pàá yẹn náà wọn ò gbọ́ náà.
Kò sí kò sàdúrà ní detention ṣá.
No, àdúrà ò sí detention. Ẹ mọ̀ pé àdúrà ló ní first case tí wọ́n gbé lọ sí command yẹn. Ẹ mọ̀ pé àdúrà ló ní complainant ní command.
Ìyẹn senior command. State police ní command. Panti is just like federal investigation nìyẹn, bí alágbọ̀n. So nígbà tí wọ́n yìí máa pa gbogbo case ẹ̀ papọ̀ sójú kan ni. Àwọn Pàǹtí ló máa gba case yẹn kúrò ní command. So nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Ó ti dá.
Ẹ jẹ́ ká máa wò, ẹ jẹ́ ká máa wò ó tí báwa náà, àwa táwa ń ta, àwa náà ń bá ọ monitor ẹ̀.
Prince, bọ̀ ẹ sọ̀rọ̀ fún lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ Kàrímọ́ pé why tí Madam Comfy bí yín pé why tí Kàrímọ́ ṣe ń defend Àdúrà, pé ṣé wọ́n fẹ́ kí Àdúrà lọ jẹ ẹ̀wà àbí kankan ni.
Ẹ ṣé tí àdúrà tó tá àdúrà bá pààyàn sí torí pé tíjọba bàbá yẹn kò gbọ́dọ̀ lọ jẹ̀wà.
Pé ṣé wọ́n fẹ́ kí Àdúrà lọ jẹ̀wà ni? Tẹ wá sọ pé àpé kò mọ nǹkan tó ń ṣe. Kàrímọ́ mọ nǹkan tó ń ṣe. Ó mọ̀ pé tí wọ́n bá mú, tí wọ́n bá drill Àdúrà, pé Àdúrà máa jẹ́wọ́, tó pé Àdúrà kò fi gbogbo ara gba tiwọn. Àwọn ni wọ́n ń fi Àdúrà tó ń mark Àdúrà, tó ń mark movement ẹ̀, tó ń mark ẹ̀, tó ń pin ẹ̀. Despite pé wọ́n fún Àdúrà lówó, Àdúrà ṣì ń mú guilty conscience wà nínú Àdúrà pé any slight mistake báyìí, tó bá di Àdúrà mú bí eléyìí, Àdúrà máa kà bòròbòrò ni. That is why tẹ́lẹ̀ wípé nǹkan tí Kàrímọ́ ń sọ, òun ni King White sọ, òun ni àwọn Tẹ́mì ń sọ, òun ni àwọn olójú òsì méjì tó ń sọ.
Ṣẹ́rí oníkà, ṣẹ́rí àwọn tó wà ń ta, ṣẹ́rí àwọn tó wà ń ta yẹn, nǹkan tó bá wọn nǹkan máa sọ.
Tó Kàrímọ́ fẹ́ kí àbúrò
Investigation tó bá ti lè jáde wípé Àdúrà ló di message yẹn, wọ́n máa mọ̀. Ah, ṣé bí àwọn fóònù tá à ń lò yìí, ó ní IP address now. Gbogbo àwọn fóònù tá à ń lò yìí, gbogbo ẹ̀ ló ní IP address. IP address ti yàtọ̀ sí tèmi, so wọ́n máa mú, wọ́n máa mọ̀.
Ẹ jọ̀ọ́, just a minute, sir. Ṣe mọ̀ pé ìgbà tí Kàrímọ́ gan tó tún sọ̀rọ̀ nígbà tó wá da àwọn information yẹn síta lọ́jọ́ yẹn, that very day, Kàrímọ́ sọ pé Dàmọ́lá àti Dami DJ Bami, wọ́n lọ sí ilé ọ̀dọ̀ Àdúrà, pé wọ́n lọ sùn. So meanwhile, Àdúrà lè wà lẹ́gbẹ̀ẹ́ wọn, kó mọ̀ọ́mọ̀ gbé fóònù yẹn lé wọn lọ́wọ́, àbí kò ń gan kó jẹ́ kó ń gan ló ṣe é, àbí kẹ̀ bóyá Àdúrà ń sùn lọ́wọ́ ni o tó fi ṣiṣẹ́ yẹn ni o, tó fi wọnú ẹ̀ o. Nǹkan kan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ nǹkankan náà làjọ, nǹkankan náà lèmi náà bá yín sọ, nǹkankan náà làjọ sọ sẹ. Mo ní àtẹ̀tó ni wọ́n impersonate fóònù òun, àtẹ̀tó ni fóònù, gbogbo wọn jọ ń gbénu lé yẹn ni. So nǹkan tó ṣẹlẹ̀ yẹn, gbogbo wọn jọ mọ̀ ọ́.
Go there.
So báwo ṣe wá fẹ́ free? Wọ́n jọ mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ nínú àwọn tó bá ní lóòótọ́ ni wọ́n impersonate fóònù ẹ̀. Tí ẹ bá dẹ̀ lóòótọ́ lòun impersonate, wọ́n á lè bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ní tó fi ṣe irú nǹkan bẹ́ẹ̀, á lè jìyà ẹ̀. Tí ò bá dẹ̀ ṣe fúnra ẹ̀ ló máa kà pé rọ́ ló ń pa o, òun impersonate òun ló ti nǹkan ẹ̀ o. So gbogbo wọn ọ̀rọ̀ wọn yẹn round up, wọ́n máa mú wọn lágbọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó bá lọ́wọ́ nú ẹ̀ tó sọmọ ẹ léṣe, wọ́n máa mú. Ọ̀rọ̀ wọn ò round up. Fúnra ara báyìí náà máa fọwọ́ ara wọn ṣe ra wọn, 'cause inú ilé lọmọ yẹn kú sí, kì í ṣèta.
So someone is asking me that, Comfy, what did Damola wrote in his phone? No, he was chatting Yomi now. He came to Yomi's life to come and chat Yomi that Mohbad fell down from the staircase, that he fell down and he fell down. As a result of that, he died. So,
No, Wunmi pushed.
Aha. Ah, sorry, sorry. He came,
Pushed my brother while they were fighting. Wunmi pushed my brother while they were fighting from the railings, and my brother fell and hit his head on the floor.
Aha. So that was what he said.
Kí ni mo ní chat yẹn dání, mo ní chat yẹn.
So that was what he said. He wrote it under under Yomi's comment.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question.
Chat yẹn wà lórí, tẹ bá lọ sí orí péjì Yomi, TikTok Yomi, chat yẹn wà ńbẹ̀. Èmi gan ti kà á.
Okay, you can go there, Princess.
Ẹ sà Prince, mo fẹ́ béèrè question kan.
Princess, you can go to Yomi's page.
Ẹ jọ sà, ṣé real? Because Mohbad ga, at least a máa wọ bí 6'2".
Yes.
Ṣé real yẹn ga?
Wunmi push Mohbad, yes.
Ṣé ń gbọ́ sà?
Irọ́, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe ráwọn boys yẹn ní sùúrù? Kan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí gbogbo àwọn boys tó lọ ń kọrin yẹn, gbogbo náà mu Colorado, wọ́n máa ń mu gbó, wọ́n á mu oríṣiríṣi kan tó lọ sí show. Ṣe rí àwọn nǹkan yẹn, ó máa react lára wọn tó bá ti ń ṣe show, tó ń bẹ́ káàkiri, tó ń ṣe gbá, tó ń ṣàwo, tó máa jójó rádaràda wọn yẹn. Now, kí ni ẹ lè má ti tọ́nu system ẹ̀ tó fi jà tí tó fi délé? Ṣé mo kó dàbí kéèyàn ọmọ tí yó tọ́lọ́tí bá jà, tó bá lose balance, ṣé mo kó máa ṣubú ni?
Bẹ́ẹ̀ni.
Ó lè ní kó ń gbá ẹni tó ń bájà lẹ́sẹ̀ báyìí, kó kàn miss ẹ̀, ó máa balẹ̀ nítorí pé ó ti yó, ó máa stagger. Ó possible kó jẹ́ pé wọ́n ń jà, kí bọ̀bọ́ yẹn lose balance, kó ṣubú through the staircase.
Well,
Rail yẹn ò ga náà. Ṣebí mo rí àrí rail yẹn, rail yẹn ò ga.
Exactly, ọmọ 5 years gan lè jump, but ẹ wá rí nǹkan tí mò ń sọ sà.
Rail yẹn náà kì í ṣe pé ó jump. Ṣe mọ̀ páwọn rail yẹn, rail míì wà kán má ti bọnú ilẹ̀ dáadáa, kán kàn kán rọ kóun fara tì, kó rest lé lórí, kí gbogbo ẹ̀ wálẹ̀ látó, kó wálẹ̀ látòkè, kó má ta.
Even at that.
Kì í ṣe gbogbo rail yẹn náà lọ.
Ó yé mi. Even at that, ẹ sà, bẹ́ẹ̀ mi ṣe rò ó, èmi fi pé wọ́n ti poison ẹ̀ kó di pé ìjà yẹn ṣẹlẹ̀.
No, wọ́n lè má poison náà. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ yẹn jáde. Àwọn boys yẹn máa ń mu gbá, mu gbá, mu gbá, gbogbo ẹ̀ wá rí wọn á ti dà ṣe rádaràda.
Ṣé mo pé wọ́n lè poison, wọ́n lè poison ọtí ẹ̀.
Yẹn Kan nígbà yẹn, nígbà tó lọ ṣe interview pẹ̀lú ìyá Mohbad, ṣe mọ̀ pé railings yẹn kọ́ tí everybody ń pariwo ńgbà yẹn pé ìjà ni wọ́n jà nulẹ̀ ẹ̀, wo railings tó kọ́, kó tún ṣẹ̀dí pé wọ́n padà lọ repair railings náà. So ó ti bọ̀bọ̀ yẹn ní ibi tó ti jọ ń hit ara wọn, bí wọ́n tira wọn, òun ló ti ti bọ̀bọ̀ yẹn hard. Ó ti bọ̀bọ̀ yẹn unexpectedly ni, àbí ó dẹ̀ lè jẹ́ kó kó ẹsẹ̀ láti lẹ́ńlẹ̀, kó kó ẹsẹ̀ látòrí staircase yẹn, kó kàn kó lẹ́sẹ̀ ní lójijì.
Exactly, àti pé ó máa jẹ́ pé kò ní mímú mọ́, kó jẹ́ pé ó wá wí jẹ́.
No, Ẹ mọ ẹni tó ti mọtí, tó ti mu, ẹ mọ̀ pé wọ́n ní wọ́n kọ́kọ́ yà bí kan, wọ́n ti kọ́kọ́ mọtí, wọ́n ti kọ́kọ́ yà lọ́dọ̀ ẹni tó promote show yẹn, wọ́n ti kọ́kọ́ mọtí, mu gbogbo nǹkan oríṣiríṣi ń bẹ̀, wọ́n tó lọ sí show yẹn. Àwọn nǹkan yẹn lè ṣì wà lára ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò fíìlì yẹn ó lè wà lára system ọmọ yẹn, kó má tí ì tán lára ẹ̀. Ẹ mọ̀ pé gbàgbé tí ẹ bá mọtí yó gan, tó bá ti sùn díjọ́ kejì, tí ò dá lójú èèyàn.
Bẹ́ẹ̀ni.
So kọ́ lè jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, but nevertheless, tó bá jẹ́ pé wọ́n hide, tó bá jẹ́ pé wọ́n hide.
Tẹ bá wò ó dáadáa ní picture kínní Mohbad kan tó ń circulate lórí íńtánẹ́ẹ̀tì nígbà kan, tó jẹ́ pé ìpàkọ́ ẹ̀ tó lẹ bí plaster mọ́ níbi tó ti wà nínú ambulance, tẹ bá notice nígbà yẹn, ṣé mo pé èèyàn gan tílẹ̀ bá yọ èèyàn lórí tiles, tẹ́nìyẹn bá fi ẹ̀yìn orí tó bá fi hit ilẹ̀, pé ẹnìyẹn máa kú.
Yes.
Why eléyìí àti òkè.
Dáadáa náà, ẹlòmíì ó máa kúrò nínú bath tó ti wẹ̀, ẹsẹ̀ ẹ̀ máa yọ̀ gà báyìí, ó lè ṣubú, ó dẹ̀ máa
Ó dẹ̀ ṣùgbọ́n ó dẹ̀ máa gbàbẹ̀ lọ, so that
Ó wà dáadáa, ó wà dáadáa, ó wà dáadáa náà.
Ẹ̀dẹ̀ rí yẹn sọ.
Ó dẹ̀ máa gbàgbẹ́ kú lájẹ́ pé wọ́n tì í, ó kàn máa yọ̀ lásán ni, ẹsẹ̀ máa yọ̀ ni láti inú bath yẹn, tó dẹ̀ máa ṣubú straight. Ah, gbogbo ẹ̀ ló lè ṣẹlẹ̀, oníkan tó lè ṣẹlẹ̀, but torí pé wọ́n kàn ń parọ́ yẹn, tó bá yẹ pé wọ́n jẹ́wọ́ bí kèfẹ́ ṣe ṣẹlẹ̀ pé nǹkan báyìí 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 ni, wọ́n á mọ bọ́ ṣe lè help wọn. Wọ́n á kàn sọ di manslaughter ni, wọ́n á kàn punish wọn díẹ̀díẹ̀, oníkálukú adé free.
Yeah, because tó bá jẹ́ pé accident ni, wọ́n máa ní conscience láti jẹ́wọ́. Kò yẹ yín sà pé ah, àmọ́ èmi ò mọ̀ mọ̀ kìíní kan, ó máa ní ẹ̀rí ọkàn máa jẹ́ pé à ṣé mo nǹkan tó yóò bá mọ̀ mọ̀ ṣe bó, torí pé ó mọ̀ pé òun fẹ́ pa bọ̀bọ̀.
No, wọ́n mọ̀ Wọ́n lè má mọ̀ mọ̀ ṣe é.
Ó mọ̀ mọ̀ pa ni.
Kẹ́rù máa bà wọ́n, kọ́ wá sọ wípé àwọn ẹ mọ̀ nǹkan tí mò ń tẹ̀ láti
Wùmí mọ̀ mọ̀ pa ni sà. Ó ti máa ń sọ fún pé èmi
Ó mọ̀ọ́mọ̀ ṣe léyìí o, ó mọ̀ọ́mọ̀ ṣe léyìí o, Prince.
sọ ni pé
Ó mọ̀ọ́mọ̀ ṣe léyìí, ó dẹ̀ ó ti lérí mọ́ Ó ti lérí mọ́ Mohbad.
Pẹ̀lú gbogbo reaction pẹ̀lú attitude ẹ̀. Confidence tó
Ó ti lé ẹ o, ó ti lérí mọ́ láti ilẹ̀, ó ti lérí mọ́ ṣe gbogbo ẹ̀, but tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn ìyá òfò tó níyẹn àtàwọn àbúrò ẹ̀gbọ́n yẹn, olófò ní gbogbo wọn.
Gbogbo wọn má lè sọ pé nǹkan báyìí ló ṣe ọmọ yẹn.
Ẹ jẹ́ bá wa power tap, ẹ jọ. Ẹ bá wa power tap.
Honestly, Ọlọ́run dáríjì mí. Ṣé rí ẹni tó bá sọ pé à ta ni kán mú fún ẹ̀sùn kìíní, honestly, ìyá Mohbad, ó yẹ kán pa á. Kò tẹ́ yẹ kán ṣàánú ẹ̀. Ọlọ́run dáríjì mí, abiyamọ ni mí, but ó yẹ kán pa á. Ah, ó wicked, I'm telling you.
Gbogbo wọn ẹ bọ́ ṣe gbogbo wọn wicked, wọ́n dẹ̀ jẹ́ku ọmọ yẹn, wọ́n ń jata ẹ̀, wọ́n jẹ́ku ẹ̀, wọ́n ń jata ẹ̀. Kò wá sẹ́nì kankan tó lè dúró ti bọ́ yẹn pé irọ́ lẹ pàṣẹ.
Ìwọ ò fẹ́ kú lórí ọmọ tó bí. Ah, Ọlọ́run dáríjì mi o. Kò yẹ kí Mohbad sí ẹ̀wọ̀n, ó yẹ kó mú wọn dání.
Ó máa ń surprise mi ní ṣá pé 15 people ó gbénu lé yẹn, ah, ọmọ yẹn dẹ̀ kú, kò sẹ́nì kankan tó lè sọ pé kọ́ báyìí lẹ fi ṣọmọ yẹn.
Ṣe rí pé kọ́lọ̀ má jẹ́ kó pa òun ni o. Ẹni tó bá ti kú ní títí ẹ gbé o. Ẹni tó bá fi òun sílẹ̀, kán waste ẹ̀, wọ́n máa waste ẹ̀ for nothing ni. Ẹni tó ń fìdí yín, tó ń house yín, ó máa ń try fún yín, ó ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ kú báyìí. Ah, wọ́n ti move on. Ah, Wùnmí dájú o, Wùnmí dájú mẹ́ mi ò. Wùnmí, ẹnìkan wá sọ pé Wùnmí mọ̀, kò ní dá fún ẹni yẹn. Wùnmí dájú.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èèyàn kan fẹ́ sọ nígbà tá a bá sọ pé Wùnmí bóyá by mistake ló fi pa bọ̀bọ́ yẹn, tó bá jẹ́ pé by mistake ni, Wùnmí ò lè ní strength àbí energy ní alẹ́ Tuesday yẹn kó máa máa update sí page ẹ̀ Kó máa máa update.
Èmi ò sọ pé by mistake o. Èmi ò sọ bẹ́ẹ̀.
Kò lè ní strength.
Mo sọ pé mo mọ̀ pa bọ̀bọ́ yẹn.
Ṣé tó jẹ́ kó yẹ kó wà hospitalized gan, kò lè ní strength pé òun fẹ́ máa máa ṣọ́ wọn lọ sí station, òun fẹ́ máa tẹ̀lé òkú ẹ̀ kiri Pé òun fẹ́ máa tẹ̀lé òkú bọ̀bọ́ yẹn kiri.
Wọ́n ti plan ikú bọ̀bọ́ yẹn. Wọ́n ti plan ikú ẹ̀. Wọ́n ti plan ikú ẹ̀. Ah, wọ́n ti plan ikú bọ̀bọ́ yẹn.
Wo, it was Wunmi that killed Mohbad
Monday lọmọ yẹn
Job.
now.
Wọ́n kàn ń parọ́ pé Tuesday.
That one is sure. Wunmi killed Mohbad.
Ẹni àti Sunday ni Mohbad ti kú. Sunday òru yẹn tó mọ́jú yẹn ni Mohbad ti kú. Bẹ́ẹ̀ ni wọ́n ti plan bọ̀bọ́ yẹn tó wọ́n ti fún ní date, wọ́n ti fún ní time pé tí wọ́n bá ti execute ẹ̀ ní alẹ́ ẹjọ́ yẹn, kò ní ṣeé ṣe fún wọn mọ́. Wọ́n ti plan everything. Tó bá jẹ́ pé ẹni tá à ń sọ òun ni bàbá ọmọ yìí, ọmọ eyín làbí yìí, eyín kúnlé yìí, tó bá yẹ pé ẹni tá à ń sọ yìí ni bàbá ẹ̀ o, as long as tí ìjọba yìí wà lórí ipò, mi lérè pé àbítọ́lọ́ máa ṣèyanu o, wọn ò ní rẹ́jọ́ yẹn. As long as tí gọ́ọ̀mẹ̀ntì, president yìí ṣì wà lórí ipò, bàbá àṣàlẹ̀ wọn tó ṣì wà, Ọlọ́run nìkan ló lè gbẹ́jọ́ Mohbad dá.
Ọlọ́run máa bùfọ́jú lù wọ́n náà.
Ìnira máa pa gbogbo wọn.
Ọlọ́run máa bùfọ́jú lù wọ́n.
Tó bá sọ pé òun fẹ́ dínà kíní justice náà, ogun ọ̀run ó máa dínà mọ́ wọn ní gbogbo ọ̀nà.
Kò sí.
Because ọwọ́ ti wọ́wọ́, ọwọ́ àwọn ọlọ́pàá ti wọ́wọ́ everything. So tí kí Wùnmí kó ní audacity, a máa ní ẹgbà station lọ́tẹ̀ bá ní any evidence. Ah ah, wọ́n ti parí iṣẹ́ náà, iṣẹ́ ti parí seriously. Ẹ gbọ́ ni Sam Larry sọ pé ṣé ọmọ wa rí òótọ́ ni, ṣé wọ́n máa rí òótọ́ ni nínú àwọn ìgbà tó ń ṣe àwọn fídíò yẹn? Ṣé ọmọ wa rí, ṣé pé ọmọ wa get òótọ́ ni? Àmì kéèyàn máa sọ nǹkan with confidence. Ẹ wọ́n sọ pé Mohbad kúkú natural. Irú ah ah, kọ́ sọ yẹn gan fún ẹni tó etí ẹ̀ di adití gan máa á lahùn. Wọ́n pa bọ̀bọ̀ yẹn, wọ́n waste ẹ̀. Ẹ kò dẹ̀ imagine ikú gbóná, ikú tí ò expect, even though pé ó ti ń fura bọ̀, kò ní mọ̀ pé jọ́ ẹ lọ́ máa gbẹ̀mí òun kúrò láyé òun. Ah, ẹ mọ nǹkan tó máa fi tọ́jú ẹ̀, ẹ kàn mọ̀ bóyá pé ẹni and òun yóò dá ṣe kiri yẹn.
Ẹni sùúrù. Tí wọn bá mu tí Wùnmí, ìgbà tí wọ́n sọ pé bí by mistake ni, tó bá jẹ́ pé by mistake ni, ṣé wọ́n lè sọ pé wọ́n ti gbé sí all station no case to answer, tí wọ́n celebrate pé wọ́n ti pa á?
All station. Òun náà là ń sọ yìí.
Wọ́n celebrate pé ó ti lọ, ẹ wá ń sọ pé wọn ò mọ̀ ọ́ mọ̀. Kò sẹ́bọ̀dì pre-plan ni everything about that boy's death, but
Ẹ wá mọ nǹkan, ẹ mọ nǹkan mà ṣẹ́rí, tí Naira Marley ò bá mọ̀ sí, ó máa jẹ́ tó máa snitch Wùnmí because career is going down. A kò pé òun ló wá bá tèmi jẹ́.
Ó máa mọ bóyá máa tó máa ṣe leak ní ẹ̀ jáde, but for the fact pé owó wọn, àwọn ọgbọ́n wọn ò mọ̀, wọ́n mọ̀ sí.
Every 10 o'clock.
Ó ṣòro fún láti sọ̀rọ̀.
That's when you remember you
Ó kàn lè máa sọ pé ta ni bàbá baby nìkan nìkan on that aspect, because Wunmi gan bá fà á pé owó royalty yẹn, èmi gan fẹ́ gbà. So wọ́n ń bára wọn, ẹ máa wò ó tó máa ṣẹlẹ̀, wọ́n máa para wọn gbẹ̀yìn.
Máa tó bá ti sanwó royalty yẹn, ó máa san lẹ́ẹ̀mẹ́ta ni. Ọlọ́run ti ló máa jẹ, ó máa san gbèsè dọjọ́ ọkú ẹ̀ nìyẹn, ò kọ̀yàn. Àti pé lè this particular case is a straight case. Tó bá jẹ́ pé ìta ni Mohbad kú sí ni, lálẹ́ máa ro lọ àwọn traces yẹn. Ikú lé ní bọ̀bọ̀ yẹn kú.
Ẹ bọ̀ ṣe mọ̀, ok, ìgbà olè ń gbọ́mọ̀ pé kú lé ní wọn ò jẹ́ ká mọ̀ sí later táṣì tí wọ́n wá ń tú.
À ń gbọ́ story now.
Òun náà la ń sọ, àkàn ń gbọ́ story náà ni, but àmọ́
Bọ̀bọ̀ yẹn tó jẹ́ pé àbúrò ẹ̀ nìkan, surrounded by all wives family, account ìyá ìyàwó àtẹ̀gbọ́n yẹn, ẹ̀ tún ronú lọ́bẹ̀ ni. Account ìyá ìyàwó, àbúrò ìyá ìyàwó ló ń sanwó sí.
Ẹ mọ tí mo ti wá bẹ̀rù ọmọ Wùmí
Ìyẹn lásán.
Ẹni sùúrù, Ẹni sùúrù, ẹjọ́, ẹjọ́, mo fowó àtọmọdé lẹ́nu, ẹjọ́, ẹ mute náà.
yìí.
Mo fẹ́ ka update Kàrímọ̀ kan, mo fẹ́ kà fún yín ní page ẹ̀. Ó ti pẹ́ tí mo ti keep ẹ̀ sórí fóònù mi, ẹ máa gbọ́ o. Ashana, this is a video evidence of the living room of the mansion I told you to run to on the day of your husband burial, so you don't get lynched. Ẹ jẹ́ kí n start afresh. Ashana, this is a video evidence of living room of the mansion I told you to run to on the day of your husband burial, so you don't get lynched. I told my cousin to come rescue you from Ikorodu and take you far away to Sango, so you can be safe from the public. The house belong to my father's family, not your own father's o. You stay in the house, all of you, all of you àti olórí burúkú Ìyátúndé, until and after the arrival of myself and mother return from US. You came there straight. We came there straight from the airport. 24 hours solar supply, water, AC, Wi-Fi, car access and many more free of charge o. My wife, my uncle wife will make sure she bring food for us every morning. My kids were busy watching out for Liam throughout our stay because they loved him. That is Jordan putting Liam on his back in the video. Orépẹ́ aṣiwèrè àṣànà gbàgbé àdàbí ló máa da gbogbo ẹ̀.
Madam
But because my kids and automatically cause Liam torí ibi ojú, what is good for the goose is good for the gander. Nǹkan kan ó ṣàwá kọ bẹ́ẹ̀ yẹn. So kí ló bá irú update yìí wá?
Àní pé Mummy, ẹjọ́ mà ẹjọ́ mà ṣé ti rí sà pé ẹ̀mẹ̀ Kàrímọ́ pé kò mọ̀ Pé Wùmí ló pa kínní pé ní pé ó dé sí Nàìjíríà, bá ńlá àárọ̀ ni.
Pé kí wọ́n bá lè ṣàbúrò òun to death. Kàrímọ́ mọ everything ní tòtò.
And torí pé ìjà ló dé tí orin dòwe Kàrímọ́, tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn tẹ́mì ṣì ń dùn, Kàrímọ́ ò ní ever jẹ́wọ́ up to now wípé ọmọ yìí ṣe mọ Mohbad ẹ, Wùmí ọwọ́ ẹ̀ ò mọ́, ó bá ẹ Mohbad jà. Gbogbo eléyìí ló ti mọ̀ for láti last year, kò bọ́ta sọ.
Ó sì wà ní US ìgbà tí wọ́n ti sọ fún pé ó ti pààyàn. Tó bá ṣe phone irin kan, phone forensic, àṣírí Wùnmí máa tú, àṣírí Kàrímọ́ máa tú. Kàrímọ́ Kàrímọ́ ò mọ̀ òun olóhùn àtìyá ẹ̀ àti àwọn ọmọ ẹ̀ tó ṣe kó ra wọn tó ń sábọ̀ láti US pé ó yá o, pé ẹ máa bọ̀ o, tó fi sọ fún àbúrò ẹ̀ pé ó yá, máa sá lọ o, kó má bàa pa ẹ́ o.
Ojú ẹ̀ ló ṣe ń try láti avoid gbogbo
Ṣé ta ni ọkọ ẹ máa kú? Ta ni ọkọ ẹ máa kú tó máa sọ pé òkè o, ẹ ó yá, máa sá lọ o, má jẹ́ kó pa ẹ́ o? Ká ní pé ọwọ́ àbúrò ẹ̀ mọ́ wá tó fa sọ fún àbúrò ẹ̀ pé kó sá kúrò lé ọkọ ẹ̀, kó máa sá lọ, pé kó bá ń rescue ẹ̀, pé kó má bàa pa ẹ́ o. So ọ̀rọ̀ yẹn ó heavy ní ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ yẹn. Ó ti sọ everything in summary pé ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀.